But everybody kọ́ fi Yomi lẹ̀ kó ṣiṣẹ́ lórí 3 seconds video yẹn. That is the evidence tó wà ń bẹ̀. Kọ́ tó bá fẹ́ lọ sí Mohbad, kọ́ lọ sí Mohbad, kò kan ayé mọ́, kọ́ lọ sí. Tó bá dẹ̀ wọ́n, kọ́ má sí. But 3 seconds video yẹn gangan gangan òun ni evidence. Kò sí evidence ibi kankan o. Ẹ má jẹ́ parọ́ fún yín, bọ̀dá láti mo ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Kò sí evidence. Evidence ní 3 seconds yẹn tí Yomi tó send fún Yomi yẹn, òun ni evidence tó wà ń bẹ̀. Tó bá wọn kọ́ lọ sí, tó bá wọn kọ́ má sí, àwọn ọlọ́mọ yẹn. But every kan tó pa Mohbad gangan, ẹbí ẹ mọ̀ ń pa ẹ̀. Tó bá ní wọn mọ̀ ń pa ẹ̀, Blessing mọ̀ nípa ẹ̀. Ẹ fi àdúrà gan mọ̀ ń pa ẹ̀. Blessing, báwo ni Blessing ṣe gbọ́ pé àbúrò òun ti kú, tó pe bàbá ẹ̀? Ṣèbéyàn ló máa sọ fún. Definitely ó mọ̀ nípa ẹ̀, ó mọ nǹkan tó ṣe, tó dẹ̀ sọ pé bàbá mi kására, Mohbad àbúrò mi ti kú o, ẹ̀ kására. Definitely ó mọ̀ nípa ẹ̀. Ẹ fi àwọn tó ń drag kọ́ máa sọ nǹkan tó bá wọn, kọ́ máa sọ pé àwọn tèmi ló wà lórí platform. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ti ya wèrè already. Gbogbo yẹn ti ya wèrè. Bàbá ìyá Mohbad, wọ́n mọ gbogbo ohun tó pa Wùmí. Family ẹ̀ mọ̀ ọkọ̀ tó wọ́n mọ ọkọ̀ tó pa Mohbad. Wọn ò fẹ́ jẹ́wọ́ torí wọ́n máa ṣẹ̀wọ̀n. Gbogbo wọn ló máa padà ṣẹ̀wọ̀n. Kọ́ lọ mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká fún Yomi ní support. Gbogbo wọn, bàbá gan mo ó wù mí kọ́ mú bàbá, kọ́ tí bàbá mọ́lé. Tó bá tì mọ́lé fún ọjọ́ kan péré, ó máa jẹ́wọ́. Gbogbo studio tó lọ ń kọrin yẹn, kò ní kọrin mọ́, ó máa jẹ́wọ́. Kọ́tọ́ tí Blessing sọ fún, ó máa sọ síta.
All right, sir.
Ẹ̀sùn kò tí mo fẹ́ sọ ní keyboard. Thank you.
Thank you, sir.
Ẹ lè drop me.
Yes, sir. Andy.
Good afternoon, good morning. And please, I don't want anybody to interject me because I want to make some information on different subjects on this justice for Mohbad. There's a saying that says, tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà tó wà ń bẹ̀, òun ló mọ ibi tó máa wó sí. The issue or the settlement that took place on Lenshi platform today, I don't want to get involved. Mo fẹ́ fọwọ́ lẹ́rọ̀, mo fẹ́ wo bí nǹkan ṣe ń lọ. Yeah, that side. Regarding to ID, kí wọ́n lọ bury Mohbad àbí kí wọ́n má bury Mohbad. Àwọn tó sọ pé kí wọ́n lọ bury ẹ̀, when you ask them, they have their reason. Àwọn tó sọ pé kí wọ́n má lọ bury ẹ̀, they have their reason. And I'm going to point out some reasons out for you. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tó sọ pé kí wọ́n lọ bury ẹ̀ first. Some of the narrative that they are going to push out to you, government have done their autopsy and the toxicology. The family of Mohbad have done their autopsy and the toxicology. Inconclusive and uncertainty. Gbogbo ẹ̀ ìkan náà ló já sí, wọn ò rí result. You understand me? And the question is that ṣé wọ́n tún fẹ́ lọ ṣe another one ni? I don't think that one will happen. Ṣé you understand? Ìtorí ẹ̀, àwọn tó bá sọ pé kí wọ́n lọ bury ẹ̀, ara nǹkan tó máa push out nìyẹn. Both party have done the autopsy and the toxicology and they've gotten their results. Now, àwọn tó tún sọ pé kán tún wá lọ bury ẹ̀, they might tell you immediately Mohbad was crying, his spirit have go back to his creator, it's only the body that is lying down there. Wọ́n á sọ fún wọn pé ẹ lọ bury ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. You understand me? And they might have another narration towards that tó ń sọ pé kí wọ́n lọ bury ẹ̀. Àwọn tó sọ pé kí wọ́n má lọ bury ẹ̀, they might be thinking that, oh, the reason tó fi exhume ẹ̀ òun ni pé ká ba lè get justice, but tán bá ti wá lọ bury ẹ̀ padà ń sìn, it will be difficult for them to get the justice. Àwọn ẹlòmíì tí wọ́n sọ pé kí wọ́n má lọ bury ẹ̀, wọ́n wò pé wọ́n sì fi ń pa owó, tán bá ti lọ bury ẹ̀, owó yẹn ò ní jáde mọ́. Àwọn kan béèrè lórí Lenshi. This morning I was shocked. Wọ́n ní ta ló ní audacity láti lọ wo Mohbad níbi tó wà? Ṣé ẹ ti gbàgbé pé látìgbà tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe autopsy tiwọn, tí wọ́n ti ṣe autopsy tiwọn, toxicology tiwọn, ni wọ́n ti gbé òkú fún ẹbí?
The government are paying money before and they stop paying money. Now, when they stop paying money, kí lè expect?
Mr. Andy, mi mo béèrè Question yẹn.
Àgbàìkà. Àgbàìkà, mo fẹ́ kí wọ́n interject mi. Àgbàìkà, ẹ jọ̀ọ́, ẹ má béèrè so that I'm not going to lose my line of thought. Kí ó tó dé gbogbo bíbáyìí, kó tó dé gbogbo bíbáyìí ni èmi mọ state tí Mohbad wà ní morgue láti 2023, 2024, because ṣebí Naija la wà, Naija la wà. Àwọn tó lọ wò ó, state tí condition tí body Mohbad wà is disheartening. It's not what me I'm happy for. You understand? But tí ẹ bá wò ó, tí èmi o, this is my ibi tèmi máa dúró sí, tí èmi máa dúró sí, either kí wọ́n lọ sí àbí kí wọ́n máa lọ sí, ibi tèmi máa dúró sí ni pé kí wọ́n lọ sin ọmọ yẹn, because the two party have done their autopsy and the toxicology. That is my own position regarding to that, because àwọn ẹbí Mohbad, wọn ò fún wa ní ọ̀rọ̀ láti sọ. That is my own position. Kí wọ́n lọ sí gbogbo òṣì tí the two family tí wọ́n ń ṣe ní orí social media, it will die down and they will come to their senses of belonging. You understand? That area nìyẹn. And another point that I want to touch on is about we the public. Our mental health is very, very crucial to one another. You see this family, when it comes to money in the public domain, wọ́n ti destroy mental health wa. Wọ́n ti rán ẹlòmíì sí oko gbèsè. Wọ́n ti rán ẹlòmíì sí oko gbèsè. And this is where each every one of us need to be very careful. Wọ́n fún ẹ lówó ni àbó òun ṣiṣẹ́ owó, ṣọ́ra láti dá owó nínú justice for Mohbad. Fine, ní orí justice for Mohbad, a lè ṣe give away kí a wo àwọn èèyàn tó jẹ́ pé they are less privileged, we can help them. But tí ẹnìkan bá délé ní tó bá sọ pé kí wọ́n dáwó láti ṣe nǹkan kan, we need to be very careful in contributing money, because this is where we found ourselves. A dẹ̀ ti rí ìgbẹ̀yìn ẹ̀ from Joseph Aloba, from Wumi's team, from Mama Mohbad's team, every one of them. Owó la fi bà wọ́n jẹ́, owó la fi destroy justice for Mohbad. Let's put that one aside. Now, another point is this: when you are talking about the 3 seconds video, the question we need to ask ourselves is, the Lagos State Police working on this 3 seconds video? Níbo la délé ni? This is the question we need to ask ourselves. And I'm going to mute now. Agbaika, ẹ béèrè question yín so that I will give other person chance.
Ok, Mr. Andy, ẹ ṣé, mo dúpẹ́. Èmi ni mo béèrè question yẹn lọ́dọ̀ lẹ́ńṣì láàárọ̀ yìí tó ti yé yín. Èmi náà ní point mẹ́ta tí mo fẹ́ sọ. Ṣe rí number one, ẹ pé Mr. Yomi, he talk too much. Ẹ sọ fún Mr. Yomi, ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà wọn dání, ẹ pè wọ́n, ẹ bá sọ̀rọ̀ wípé ó ti máa ń sọ̀rọ̀ jù. Kì í ṣe gbogbo èsì lèèyàn máa ń fún yàn. Èmi àti Mr. Yomi wà ní orí live bíntín lóru àná. Máa kan wá síbẹ̀, creative or something, ó bẹ̀rẹ̀ sí ń béèrè question. Ń ṣe gbogbo question lèèyàn máa ń dáhùn. Wọ́n máa béèrè question míì lọ́wọ́ èèyàn tí ẹ̀ máa ignore. Èèyàn máa mọ question yẹn gán, ignore pé òun ò mọ̀. I'm sorry, mi ò lè answer question yẹn. That is number one. Number two, tí wọ́n bá parí ìjà pẹ̀lú African Television àti Yomi, to me, mi ò rí nǹkan tó burú ń bẹ̀, because ìjà tí gbogbo àwọn tó jẹ́ justice fighter ń bára wọn jà, real justice fighter o, ó ń fa step back sẹ́yìn. Ẹ wò gbà tí Mr. Yomi àti Mr. African Television lọ sí station, Ká sọ wípé Mr. Yomi dúró sí station lọ́jọ́ yẹn ni, wọ́n ò ní lè transfer case yẹn wọ́n ṣe transfer yẹn. But nítorí wípé kíní yẹn ti wà, division ti wà, Mr. Yomi ò lè dúró síbẹ̀ yẹn mọ́. Kó tó dé padà, wọ́n ti transfer case yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, àánú Mohbad ló ṣe mí, torí family burúkú ló ti wá, because lórí àwọn tó ń support Wùmí, tó ń support ìyá Mohbad, wọ́n sọ fún Mohbad pé àtúkúkú ẹ̀ lọ́nà ọ̀run. The same thing náà ní Vengeance ṣe lénìí, tó bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀rọ̀ burúkú sí Mohbad pé carcass ní, pé kinní kan ní, pé ó ti kú, ó ti lọ, ó ti ṣe bẹ́ẹ̀. No, èèyàn kì í ṣe báyẹn sọ̀rọ̀ sí òkú ọ̀run. Gbogbo wa la máa padà kú.
Kí ni Vengeance sọ lónìí?
Oh, ó sọ a lot of things, but mi ní padà wá síbẹ̀. Àwọn tó bá wà lórí live yẹn máa mọ̀ lọ́dọ̀ lẹ́ǹṣẹ̀. Ṣé you understand? Ṣe rí, mi ìfẹ́ kí Mr. Yomi bá anybody jà, kó dẹ̀ má sọ̀rọ̀ jù. Inú lóko ẹṣin máa ń gbé, àmì oko ẹyẹ, inú ló máa ń wà. Whatever tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe nǹkan 100, 20 nínú ẹ̀ ni kó sọ jáde síta, 20 nínú ẹ̀ kó fi sínú. Ó máa help gan, ó dẹ̀ máa jẹ́ kí justice move gan, ó dẹ̀ máa jẹ́ ká ètè rí justice for Mohbad. Ṣe rí, èmi mo fọwọ́ sí kán lọ sin Mohbad. Tán bá lọ sin Mohbad nǹkan, ojú àwọn family ẹ̀ á lè mọ́, torí wọn ò realize pé Mohbad ti kú, wọn ò tí ì rí. Bọ́jọ́ tí wọ́n bá sin bọ̀bọ́ yẹn, ojú wọn á là, wọ́n á rìnà. Ṣe ti get point mi nísìn? Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tọ́jú mẹ́ta ẹ̀ ti wá. Then one more thing, ẹ má jẹ́ kó pa wá o. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láyé kán má pa yín, oníkẹ́ gbìyànjú o. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.
Thank you, sir. T-Money, T-Money, tọ́jú ẹ̀mí ẹ̀.
Good afternoon, everybody.
Yes, good afternoon, sir.
Olórí ẹbí, mo kí gbogbo pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú àwọn family yín náà lágbára títóbi àánú ẹ̀. And onílé as well. You are doing tremendous job as well. Mo kí kọ́lọ́run bá mi wà pẹ̀lú ẹ̀yin náà. And bọ́dà àti mo fẹ́ bẹ̀ yín fún kankan. And Sister Debbie, anybody tí wọ́n bá ti fún lépè, ẹ má dá wọn dúró. Ẹ jọ̀ọ́, àwọn kan wà nínú justice yìí. Kí tó máa sọ̀rọ̀ lọ, this is my first time here. Mo kàn máa wà ní under comment section tí máa ń wò nínú Justice for Mohbad platform kan tí máa ń wá lélẹ̀. Mo kàn lè máa scroll kí máa gbọ́ nǹkan mi bọ̀. Ẹ jọ̀ọ́, tí Sister Debbie bá ti ń fún wọn lépè, ẹ jẹ́ kó máa continue. There's a lot of people that deserve it, they need to have it. And síwájú sí lọ́rọ̀ Mr. Yomi, to my own opinion, mo rí Mr. Yomi gẹ́gẹ́ bíi pé he is doing a great job. Everybody knows that, and he's a very big person. So one thing I believe about him supposed to be doing is, mo believe pé mo fẹ́ kó máa sá kiri bí aṣẹ́wó
Ṣé Ọlọ́run mà ló kù.
Tó bá ti, because tó bá ti wá sí platform yìí, mo believe pé any amount tí Mr. Yomi need fún justice for Mohbad, platform yìí wọ́n lè donate ẹ̀. Tó bá need 10 million, wọ́n á donate ẹ̀ bí báyìí. And what I believe is, tó bá ti wá síbí, ẹni tó bá fẹ́ sọ, kó lọ open page títí ẹ̀, kó deliver message tó bá fẹ́ deliver, because artist ni, is a very big person. Tó bá need the respect, bó ṣe máa control respect nìyẹn. When you are jumping from one place to another, nobody will respect you. To me, sometimes, like he's doing it for purpose, like self-interest. It's like he's looking for money as well. To my own opinion, it's like he's looking for money. Tó bá ti bá everybody ṣe, they will contribute for him, but tó bá ní ìdówó fún justice for Mohbad, mo believe pé platform olórí ẹbí yìí, bó jẹ́ 20 million lọ́wọ́ fi ṣe case, they are ready to donate the money here. So what are you looking for? Why you jumping from one place to another? Tó bá ti ṣe anything bí báyìí, tó bá ti deliver anything bí báyìí, kàn lọ sí page wọn, kàn open ẹ̀. Tó bá fẹ́ pass message for anybody, pass it there and close it. You don't need to give anybody an explanation that, okay, this is what you do. Keep doing your work.
To me, ó dà pé it's looking for something. Mo fẹ́ contribute, mo fẹ́ generate owó sínú NGO mi. If you are working for justice for Mohbad, continue doing it. Stop going around, because I don't get it, I don't get it. Owó tó ní ìjọba fún mi báyìí ní platform yẹn, ó lè raise owó mẹ́rin tó bá fẹ́ raise owó fún NGO ẹ̀.
All right, sir.
Ṣe get me? And then
Objection, objection, my brother.
Please hold on, hold on, sir, hold on, sir. Ẹ jọ̀ọ́, Lumi, please hold on. Tí money ẹ round up.
Okay, thank you very much. About the to bury Mohbad, èmi náà máa support pé kí wọ́n bury Mohbad because brother àti ẹ má bínú pé mo fẹ́ lo word kan. Bàbá Mohbad, olórí burúkú, olè aláyé bàjẹ́ ni, because tó bá sin ọmọ yẹn nísìn, ẹ máa rí pé gbogbo fame tó ń wá yẹn náà máa wọlé, so he has nothing to gain anymore because òkú ọmọ ṣì wà mọ́ṣúárì sí. That's the reason why tó ṣì ń get gbogbo àwọn little money tó ń get. Èmi náà support pé kàn lọ sí Mohbad. Thank you very much, everybody.
All right, thank you, sir. Olumi Balogun, let's have you, sir.
Yeah, good afternoon, everyone there.
Please, everybody, let's power tap, please. Power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Hello.
Thank you. Yeah, we can hear you, sir.
Hello.
Go ahead.
We can hear you.
Yeah, ṣé rí nípa ọ̀rọ̀ Mr. Yomi tí à ń sọ lọ́sàn-án. To me, I don't see anything wrong in bóyá kí àwọn èèyàn kan wò ó pé òkè ṣebí justice là ń jà fún.
Balotelli.
Mr. Yomi.
Ẹ jọ̀ọ́, mute Balotelli àbí kẹ́ drop. Ó yá, sorry, sir.
So at least ohun tí mo rí, because I was in that platform láti even wò ó pé kí ló ń ṣẹlẹ̀, and Mr. Yomi was very very careful with the selective words tí wọ́n ń lò.
Hold Hold on. Hold on.
Okay, sir.
Hello.
Hello, láti sinẹ́.
Yeah.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́ láti sinẹ́, ẹ má bínú o. Lórí ọ̀rọ̀ Mr. Yomi yẹn, ẹ má jẹ́ kó fàágùn o. Ṣó ti yẹ yín sìn?
Alright.
Ẹ má yẹ kó fàágùn rárá. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé sà.
All right. Ẹ yẹ sọ̀rọ̀ lọ.
Yeah, that is what I'm saying. Ṣe rí gẹ́gẹ́ bí for example kan léèyàn kan, ọba àlú, ọba àlú á bá Muslim ṣe, á bóníṣẹ̀ṣe ṣe, ọba àlú ló mọ ibi tóun lọ o. Mr. Yomi never go there to request for anything, because tá a bá wà careful, that is where blackmailing is coming from. Àwọn ẹlòmíì ti misinterpret like Mr. Yomi go there for fun àbí no. Tí àwọn èèyàn bá wò pé okay, we are looking for justice, okay, ṣebí ẹni yìí ó ní òtítọ́ lòun wá, eléyìí náà ní òtítọ́ lòun wá, wọn ò parí ìjà fún wọn pé kán jọ máa ṣe pọ̀. Even the chairman analyse it very well, Mr. Yomi náà dẹ̀ analyse it, but what they are trying to do is that okay, ẹ má jẹ́ káwọn èèyàn máa lo ọ̀rọ̀ yín tún fi máa da justice rú. Eléyìí agbọ́tẹnu àwa wífẹ́ yẹ wọ́n á ṣáà máa da gbogbo ẹ̀rú. Okay, ebe òkú Mohbad, pé kí Mohbad lè rí justice lẹ́ ń jà fún. Okay, ẹ̀yin méjèèjì àfẹ́ kẹ́ ẹ jà mọ́, àní kẹ́ ẹ jọ ṣe pọ̀ o. Wọ́n là á because ẹ jẹ́ kí a máa gbọ́rọ̀ dáadáa. Wọ́n là á, àní kẹ́ ẹ jọ ṣe pọ̀, ṣùgbọ́n àfẹ́ kẹ́ ẹ jà mọ́. Ìwọ kọ́ ló A, ìwọ kọ́ ló pa Mohbad. B, ìwọ kọ́ ló pa Mohbad. Kí lẹ wá ń bára yín jà fún? Àfẹ́ kẹ́ ẹ jà mọ́. And they settle it for them. Wọ́n dẹ̀ tún là á lórí program yẹn pé kì í ṣe pé àwọn ń parí ìjà fún wọn pé kí wọ́n jọ máa ṣe pọ̀ o. Àgbàlagbà ni wọ́n, ó lè wá wọ́n in the future bí àwọn rí pé ah, investigation tí mò ń bá lọ yìí, ó dàbí ẹni yìí, òtítọ́ ọ̀nà tí mò ń rìn lórìn. Tí ó bá wá di in future tọ́rọ̀ wọn bá yéra wọn, fine.
Bá a pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap.
But pé ìjà tí wọ́n ń parí lèmi yìí, wọ́n ń parí ìjà yẹn pé kí àlàáfíà jọba. Ẹ má jẹ́ kí wọ́n máa lo ọ̀rọ̀ pé wọ́n ń jà, wọ́n ti sú ara wọn, wọ́n ti ṣe kinní kan kó fi máa da ojú justice rú. That is what I saw in that place today, just to make peace. Wọn Mr. Yomi ò dẹ̀ fún rẹ̀ lọ síbẹ̀ pé bóyá ẹ mo ẹ ẹ ẹ̀yin tèmi o, mo wà ń bí o. No, tí Mr. Yomi ò bá dáhùn, àwọn èèyàn yìí náà la máa tún blacklist ẹ̀ pé ìgbéraga ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, bóyá ó ní nǹkan tó fẹ́ gbà ń bẹ. Kí la wá fẹ́ ṣe tá a fẹ́ fi táyé lọ́rùn? Èmi bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká fọgbọ́n sí ọ̀rọ̀ yìí o.
Alright, sir.
Ẹ jọ, ẹ mú ẹja mẹ́nu kó lórí ọ̀rọ̀ yẹn jọ, torí Yomi kọ́ ni mo ṣe wá ṣe ṣó lónìí, ẹ jọ.
Thank you, sir. Thank you. Z Z Z Z.
Thank you so much.
Z Z Z Z Z.
Torí Yomi
Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́ ẹ̀hẹ́ Z Z Z.
Kid Boss, Kid Boss, ẹni tó sọ̀rọ̀ last yẹn ti sọ tó jọ̀jù, then Mr. Latif ti sọ̀rọ̀ kan sìn. Lóòótọ́ ni mo wà ń bẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn ò tí ì bá dìjú because tí wọ́n bá gbé wá sórí Black App, tó máa sọ lórí WhatsApp, kò sẹ́ni tó máa mọ̀ ṣe understand. So nǹkan tó ń ṣe ó dáa, kò mí pé Mr. Yomi ò fi láti ṣe nǹkan tó bá wọ̀. So ẹ jẹ́ ká focus lórí nǹkan tó mẹ́tọ́ fún Mr. Latif ni pé ẹ ti gbìyànjú, Ọlọ́run dẹ̀ máa fún yín ṣe. I really appreciate you, but mi fẹ́ kẹ́ gbàgbé nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ yín ìjẹta pé there are other ways láti proceed ọ̀n tó bá wà nílé láti lè proceed, torí mo rí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n mú àwọn kankan jáde bíi pé kí wọ́n fẹ́ divert gbogbo kìíní yẹn again. Ìyẹn bẹ́ẹ̀ yẹn understand nǹkan tí mò ń sọ. So ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ pé á gba time wa tá a sì ní focus lórí nǹkan tó yẹ ká focus lé lórí. Èyí tó ń sọ pé bí wọ́n lè mú àwọn yẹn lọ́tọ̀, bí wọ́n kàn kọ anything. Nǹkan tí èmi kàn understand nípa àwọn nǹkan tó bá ti wà ní court tẹ́lẹ̀, tí wọ́n bá dé court mi, wọ́n máa refer sí pé ó ti wà níbì kan tẹ́lẹ̀, pé bóyá court yẹn or whatever, ṣe understand. But tó bá yẹ pé nǹkan tó jẹ́ kó possible ni, ká tún focus, torí nísìn ibi tó ti wá rò mí lójú ni pé ẹni tó ní ọkọ ìyàwó gan tó kú tó wà nílé, táwọn ẹbí ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, tó dẹ̀ pé tí ọdún 2 wọn ò sọ̀rọ̀, àwa tá a jẹ́ aráàta online lọ online family là ń jà fún wọn. So yẹn mo fẹ́ kẹ́ wò, kẹ́ má fi jẹ́ ká divert focus síbi tí ọ̀rọ̀ ti lọ sìn, so that Focus á lè wà to achieve a better result.
Thank you.
Bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ ṣe gan.
Okay, so we have King and Mr. Olukayode. Mr. Olukayode máa ń sọ̀rọ̀ pẹ́ẹ́pẹ́pẹ́, ọ̀rọ̀ wọn máa ń pọ̀ àṣàgbàlagbà. So mo fẹ́ kí King sọ̀rọ̀ kí Mr. Olukayode tó sọ̀rọ̀.
Ẹ ṣe, ọ̀rọ̀ mi ò tiẹ̀ pọ̀. Mo kí bra Láti, mo kí gbogbo Yes sir.
Mr. King. Ṣẹwà.
Mo kí gbogbo yín, kú ọdún ìbí, kú ìsinmi.
Ẹ ṣé gan, thank you for standing with us, thank you for dúró firm. Ẹ ṣé gan, mo appreciate yín, sir.
Right, sir.
Ẹ ṣé gan, sir.
Keep on everybody, Bobby, Debbie, brother Onílé, gbogbo wa pátápátá, Mr. Andy, the mighty man in battle. Mo kí gbogbo wa ní panel, the comment section as well. Mo fẹ́ play voice note kan fún yín. Mo ti send ẹ̀ sí gbogbo yín láàárọ̀ yìí. Ó dẹ̀ wà lórí chat mi pẹ̀lú. Mo wá fẹ́ kẹ́ wá link ẹ̀ torí mi ò ráyè gbogbo ilé tó ń sọ náà, Yomi ṣe báyìí, Yomi ṣe bó lọ parí ìjà. Ṣé yẹn ni mo wá bá wá sórí social media ni? Àní kẹ́ ẹ lọ analyse 3 second video tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ má jì tó wà lọ́wọ́ mi, kẹ́ ẹ má jẹ pọ̀ mọ́ 3 second video yẹn. Ẹ dẹ̀ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ bó fọlọ́run bẹ̀ yẹn jọ.
Okay, big screen, Uncle Lati.
Please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you.
Thank you. Ṣe rí ẹni tó ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ó gbé Liam dání, Wùmí nìyẹn ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ó jáde láti ẹnìkan wà lẹ́yìn ẹ̀ bíi bodyguard obìnrin. Ó lọ. Ẹ wá link ẹ papọ̀ mọ́ voice note 3 second video. À ń jà, á sọ̀rọ̀ lórí Wùmí Yomi. Ṣé yẹn nìkan tó bá wà ní? Ṣé yẹn ò rí wípé lady yìí gangan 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 bàbá ńlá apààyàn ni òun gangan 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 gangan, bàbá ńlá ejò lọ́mọge ni Wùmí ni mò ń sọ fún yín yẹn o. Àwa dwell on
Ẹjọ́, kí ló sọ náà nínú note yẹn? Mi gbọ́. Èmi mi gbọ́ dáadáa.
Màá tún màá tún ẹjẹ tó play fún yín. Ó wà níbi ni mo ti fọ́n káàkiri láàárọ̀ yìí.
Okay, please wait, please wait, wait, guys. Thank you.
Okay, what's the road to the garden?
Please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you.
Ṣe rí, ó ń béèrè ọ̀rọ̀ ní reception ni ibi tí gbogbo àwọn èèyàn wà. Ó ní, "Please, where the so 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 play?" Bí kò gbọ́ ohun ẹ̀ ní Wùmí ṣe bóun ni ó gbé Liam dání.
Where's the way to the garden? Where's the way to the garden?
Ṣé ẹ rí, ẹ wá link ẹ papọ̀ mọ́. Mo fi pé àwọn èèyàn nígbà mo fọ́n káàkiri láàárọ̀ pé àwọn èèyàn máa farabalẹ̀, wọ́n máa rí sí, wọ́n máa compare. Mo dẹ̀ comment sí pé ẹ jọ̀ọ́, lọ bá mi link ẹ papọ̀ mọ́ 3 second video. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ó simple.
Okay, please wait, please wait, wait, guys. Thank you. Okay, please wait, please wait, wait, guys. Thank you.
Okay, please, please, let's wait to guys.
King, ṣe ní 3 seconds yẹn lọ́wọ́?
Ẹ̀yin wá ń sọ fún èmi wípé kì í ṣe ohun Wùmí là ń gbọ́ nínú voice note yẹn.
King, ṣe ní three seconds?
Bọ́lá láti ní 3 second yẹn lọ́wọ́. Ẹ̀yin sọ fún èmi wípé kì í ṣe ohun Wùmí là ń gbọ́ nínú voice note yẹn. Ah, ẹ jẹ́ ká dey play. Ohun Wùmí ni nínú voice note yẹn. Mo wá, èmi fara mi farabalẹ̀ link ẹ̀ láàárọ̀ ìpapọ̀ mọ́ra wọn ni. Ìdí nìyẹn tó ń fi fún wa ní the remaining part of the video, the voice note, tí wọ́n fi jẹ́ ká rí, tí wọ́n sì fẹ́ jẹ́ ká gbọ́. Ẹ àdúrà ti confirm lọ́jọ́ yẹn pé the rest part of the voice note, whatever or video, ó wà ńlẹ̀. Ẹnìkan wá ń sọ pé òun delete ẹ̀. What a nonsense! Nigerian police, Lagos State, ẹ láti jáde kẹ́ ẹ ṣiṣẹ́ yín o, because kò sí ní anywhere in the whole world tí wọ́n bá link nǹkan tí gẹ̀ yìí ń sọ yìí, tí wọ́n link nǹkan tí gẹ̀ yìí ń sọ yìí, ó ní.
Okay, please, wait, please, let's wait to guys. Thank you. Okay, please, wait, please, let's wait to guys. Thank you. Okay, please, wait, please, let's wait to guys. Thank you. Okay, please, wait, please, let's wait to guys.
Wùmí jẹ́ ẹni tó jẹ́ pé tẹ bá notice dáadáa, ó jẹ́ ẹni tó máa ń kálòlò sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ó dẹ̀ jẹ́ ẹni tó máa ń sáré sọ̀rọ̀. Òun gangan gangan nìyẹn. That is nínú voice note yẹn, ó dá mi lójú. Mo ti jù sáwọn bọ́lá láti láàárọ̀ ẹ̀, mo ti jù sí gbogbo àwọn èèyàn láàárọ̀ ẹ̀, onílé gbogbo yín mo ti jù sí Sister Debbie, everybody, even Mr. Andy, mo ti jù sí gbogbo yín láàárọ̀ ẹ̀. Ẹ bá farabalẹ̀ lọ go through ẹ̀, ẹ wá link ẹ̀ mọ́ 3 second video yẹn. Ẹ̀yin wá ń sọ fún mi pé ọ̀rọ̀ Yẹ̀mí la wá ń dún ẹ̀ lé lórí. She is the one. Apàyàn nígẹ̀ yẹn jáde, apàyàn nígẹ̀ yẹn. Ẹ̀yin 15 wà nínú ilé, ẹ̀yin kọ́ dédé kú, ṣọ́mọ dédé kú bẹ́ẹ̀ ni. Èmi ò ṣe kú mọ́jú láàárọ̀ yìí. Wọ́n máa parọ́ tán ara wọn. That lady is a